Psalm 35 ẹsẹ̀ 27, ó sọ wípé kí wọn kí ó máa hó fún ayọ̀, kí wọn kí ó sì máa ṣe inú dídùn tí ń ṣe ojú rere sí òdodo mi. Lóòótọ́ kí wọn kí ó máa wí títí pé Olúwa ni kí a máa gbéga, tí ó ní inú dídùn sí àlàáfíà ìránṣẹ́ rẹ̀. Inú Ọlọ́run máa ń dùn gidigidi sí iṣẹ́ rere àwa ọmọ ẹ̀, kò sì ní ayọ̀ rárá nínú àìní. Ìgbà tó ọmọ ẹ bá wà nínú àìní, kò fún Ọlọ́run ní ayọ̀ rárá. Àìní máa ń wá sínú ayé àwọn ọmọ Ọlọ́run nígbà tí wọ́n bá gbé ọkàn lé ọgbọ́n ara wọn, nígbà tí wọ́n bá kọ̀ láti fi ọgbọ́n Ọlọ́run ṣe ọgbọ́n, nígbà tí wọ́n bá kọ̀ láti tẹ̀lé ìlànà àti òfin Ọlọ́run, nígbà tí wọ́n bá kọ̀ láti tẹ̀lé ohun tí Ọlọ́run sọ fún wọn pé kán ṣe, àti nígbà tí wọ́n bá fi àyè gba ẹ̀ṣẹ̀, èṣù àti ìmẹ́lẹ́. Ẹ ọmọ Ọlọ́run, àìní máa ń wá sínú ayé yẹn nígbà tí wọ́n bá fi àyè gba ìmẹ́lẹ́. Gbàtí ẹ kò tètè múra síṣẹ́, kò tètè jí, kò tètè múra, ìwọ̀nba change tó ní ó máa gbọ̀n ẹ́ gàràgàrà, wàá fẹ́ lọ náná. Ìgbà tó bá ná tán, á tún di kọ̀. Inú Ọlọ́run ò dùn sí pé kí àwọn ọmọ ẹ̀ kan ṣe aláìní. Ọba tó ní silver, tó ní gold, kò lè gbà kí àwọn ọmọ ẹ̀ kan ṣe aláìní. Ṣùgbọ́n ìmẹ́lẹ́, fífàyè gba èṣù àti ẹ̀ṣẹ̀, títọwọ́ bọ ohun tí kò yẹ, níná owó wa ní ọ̀nà tí kò tọ́, ó máa ń mú àìní wọnú ayé wa. Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù, àti ẹ̀yin àti ìyàwó yín àti ọkọ yín àti àwọn ọmọ yín, ẹ kò ní ṣe aláìní. Olúwa yóò pèsè ní kíkún fún yín. Olúwa yóò fi ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé ta yín lọ́rẹ. Yóò sọ yín di alábùkún fún. Olúwa yóò sọ yín di ńlá láàárín àwọn ẹgbẹ́ yín. Yóò sì gbé orí yín sókè ju àwọn ọ̀tá yín lọ. Ní orúkọ Jésù, ẹ kì yóò ṣe ẹrú fún ẹnikẹ́ni mọ́. Ẹ kì yóò tọrọ lọ́wọ́ ẹnikẹ́ni mọ́. Nínú gbogbo ìdáwọ́lé yín, Olúwa yóò sọ yín di púpọ̀. Olúwa yóò fún yín ní ìṣúra àti ọrọ̀ tí ó pamọ́ sí síbi ìkọ̀kọ̀. Olúwa yóò ṣí fèrèsé ìbùkún fún yín tí kì yóò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti tì í. Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù. Ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí àníyàn ṣíṣe àti ẹ̀mí àìnísinmi, ẹ̀mí àìgbàgbọ́ kì yóò ṣì yín lọ́nà lórúkọ Jésù. Ìbùkún tí Ọlọ́run fún yín, ẹ kì yóò sọnù. Àwọn atọ́nigba owó lọ́wọ́ ẹni, àwọn afi okòwò irọ́ hàn ni tó fi ń gba owó sọnù lọ́wọ́ ẹni, wọn kì yóò pàdé yín, ẹ kì yóò pàdé wọn, ẹ kì yóò jábọ́ sí wọn lọ́wọ́. Àwọn afi èké sọ ogún di ogójì mọ́ni lọ́wọ́, wọn kì yóò tàn yín jẹ. Ọ̀nà ọ̀la yín ò ní dí o, ẹ ò ní jọra yín lójú. Ẹ̀mí ìjọra yín lójú, ẹ̀mí ìgbéraga, ó máa ń kó bá ni, ó máa ń sọ èèyàn di yẹpẹrẹ ni. Lórúkọ Jésù, ẹ ò ní jọra yín lójú, ẹ ò ní gbéraga sí Ọlọ́run àti sí àwọn tí ó ràn yín lọ́wọ́. Ẹ̀mí àìgbọràn sí àṣẹ Ọlọ́run, ó máa ń já ire gbà lọ́wọ́ ẹni ni. Ẹ̀mí yóò ní ya yín lò ó, ẹ ò sì ní tàpá sí àṣẹ Ọlọ́run. Olúwa fún yín ní ẹ̀mí ọgbọ́n tẹ́ ò fi lo ìbùkún yín. Yóò kọ́ yín ní okòwò tẹ́ ò kó owó yín lé lórí. Yóò kọ́ yín ní investment tẹ́ ò kó owó yín lé lórí. Ẹ ní kówó lé òwò tí ò lérè. Olúwa yóò máa tọ́ yín sọ́nà, yóò sì máa darí yín. Ẹ ò ní ṣe aláìní ọrọ̀, ẹ ò ní ṣe aláìní owó àti ìṣúra lórúkọ Jésù. Ẹ ó máa fi owó yín gbé iṣẹ́ Ọlọ́run ga ni. Ẹ ò ní fi owó yín gbé Sátánì àti àwọn ẹranko èṣù ga. Ẹ ó máa fi gbé orúkọ Olúwa ga ni. Ẹ ó máa fi ṣàánú ni. Ẹ ó máa fi ran ènìyàn lọ́wọ́ ni. Yóò wúlò fún yín, yóò wúlò fọmọ yín, yóò wúlò fọkọ yín, yóò wúlò fún ìyàwó yín, yóò wúlò fún yín títí ọjọ́ alẹ́ lórúkọ Jésù. Òkè ni ẹ ó máa lọ, ẹ ò ní wálẹ̀. Olúwa ti ṣe é ní orí, ẹ kì yóò dìrù mọ́. Jésù agbára wa. Olùfẹ́ ọ̀wọ́n, tẹ́ bá rántí bí Olúwa ṣe bùkún fún yín tàbí tí bí ó ṣe dára sí yín tó, ẹ lè sọ, ẹ lè kọ sílẹ̀ fún àwọn ẹlòmíràn láti kẹ́kọ̀ọ́ ń bẹ̀, láti lè fi títóbi Ọlọ́run hàn, láti jẹ́ kí wọ́n mọ bí Ọlọ́run ṣe tóbi, bí ó dẹ̀ ti ṣe ṣe tán láti tún ṣe ìyanu nínú ayé ọ̀pọ̀lọpọ̀ nípa mímú wọn kúrò ní ìlẹ́lẹ̀, nípa mímú wọn kúrò ní àìní. Tẹ́ bá ronú jinlẹ̀ gbogbo oore tí Ọlọ́run ti ṣe fún yín, kẹ́ kọ wọ́n sílẹ̀ kí Ọlọ́run bá tún lè bùkún fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kí ìbùkún yín bá lè di púpọ̀ sí i nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí yín. Ẹ ó sì máa ní ẹ̀rí ńlá ní gbogbo ìgbà. Jésù agbára wa.